Àǹfààní àjẹ́ wípé kí Akéde dá àfa yìí lóhùn. Akéde dẹ̀ ti ṣetán láti dá àfa yìí lóhùn. Màá máa play àwọn ọ̀rọ̀ tí àfa yìí sọ nínú àwọn fídíò wọn, màá máa sọ̀rọ̀ lé lórí. Ẹjẹ́ agbọ́bóyè lọ.
Eshu is not Shaitan in any way.
Wow, for the fact wípé àfa ìmọ̀ ìyàtọ̀ láàrin ṣètọ́n àti èṣù, ẹ̀yin tí Akéde, ẹ̀kọ́ ṣáwọn látẹ̀wọ́ náà. Ṣe rí pẹ̀lú nǹkan tá àfa yìí sọ tó fi ṣe ń trò yìí, ó tún ti jẹ́ kí ọ̀rọ̀ Akéde sí àfa yìí kó tún fúyẹ́. Ó tún yàtọ̀ sí wípé a máa tún máa correct iná ọ̀rọ̀ tó bá ń sọ pé ẹ ṣètọ́nù náà lè ṣo. For the fact wípé àfa yìí ti mọ̀ wípé ṣètọ́nù ń ṣe èṣù, ìyẹn kọ́kọ́ ti yanjú ara ẹ̀ ńbẹ̀ yẹn ná. Ó yẹ tí wàá ẹ jẹ́ ń gbọ́rọ̀ tí àfa yìí tún sọ again.
Let me warn you before you start watching this video. It's going to be a long educational video, so watch out. I'm a Muslim before anything else, but that doesn't prevent me from embracing my true identity as a Yoruba. I'm a proud Yoruba boy.
Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tí àfa yìí sọ? Wọ́n ní, "I'm a Muslim before any other thing. I'm a Muslim before káwọn tó lè jẹ́ Yorùbá." Nǹkan tó ń tẹ̀ láti sọ ń bẹ̀, but èmi wà ní fẹ́ jẹ́ kẹ́yìn bínú ẹ̀yin tí Akéde, nítorí mi ò mọ̀ wípé irú ọ̀rọ̀ yìí báyìí máa ṣẹlẹ̀. Mo ti sọ ọ̀rọ̀ yìí ní àná, ẹ jọ̀ọ́ ẹ lọ wo fídíò yẹn. Ẹ̀yin tí Akéde, ó ṣeé ṣe kẹ́ máa rí àwọn mùsùlùmí kan àbọ̀wọ̀n àáfàá kan kọ́ máa bẹnu àtẹ́lu ilẹ̀ Yorùbá, kọ́ máa tàbùkù bá ilẹ̀ Yorùbá, àbí kọ́ máa rí pé kò sí nǹkan re kan tó lè jáde láti ilẹ̀ Yorùbá. Ẹ lè blame wọn. Nǹkan tó fà lélẹ̀, wọ́n ti gbé ìjẹ́ mùsùlùmí síwájú ìjẹ́ Yorùbá wọn. Wọ́n ti sọ wípé wọ́n ti fi ìjẹ́ mùsùlùmí tó jẹ́, wọ́n ti gbé síwájú ìjẹ́ Yorùbá. Á nìkan tí wọ́n bá gbé síwájú ara ẹ̀ lákọ̀ọ́kọ́ ló máa determine bí èèyàn ṣe máa máa ronú. Nísìnyí tí bá for example, tí bá gbé Samsung sínú mind mi pé Samsung mo like o, kẹ wá mú iPhone wá, operating system Samsung yẹn ni màá máa expect pé kí iPhone máa ṣe fún mi. Ẹjọ́ ẹ gbé sí dèdè làákàyọ̀ ẹ̀yin tí Akéde. Mo ti sọ irú ọ̀rọ̀ báyìí lánàá, mi ò mọ̀ pé fídíò báyìí máa jáde. Èmi ẹ̀kọ́ ọ̀gbọ́rọ̀ yẹn wá, mi ò mọ̀ pé máa tún wá lọ ọ̀rọ̀ yẹn ní ìsìn. Ṣóyè yín, brother? Inú mi dùn wípé you are a Muslim before any other thing. Akéde láyọ̀ láti sọ fún yín pé I'm a Yorùbá man before any other thing. Ṣe understand? So mi ò lè yàn fún yín, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe lè yàn fún mi. Ẹ̀yin lẹ mọ̀ ìdí tí ẹ kọ́kọ́ fi mú mùsùlùmí síwájú anything ní ìgbésí ayé yín. Èmi dẹ̀ mo dẹ̀ mọ reason mo dẹ̀ fi mú ìjẹ́ Yorùbá mi síwájú anything. Ṣóyè yín? Mo mọ̀ pé tó bá béèrè lọ́wọ́ yín, ẹ máa rí sọ. Tó bá dẹ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Akéde náà, èmi náà máa rí sọ.
I love my culture so deeply, as long as it doesn't call towards idolatry.
Pẹ̀lú nǹkan tá a fa ìsọ̀ ń bi, ó ṣeé ṣe kó yé má yé wọn. Wọ́n ní ọmọ Yorùbá àtàtà ni wọ́n. Wọ́n kẹ̀ ti gbàgbé wípé èèyàn ò lè jẹ́ mùsùlùmí 100 kó tó wá jẹ́ Yorùbá 100. Ìyẹn ò lè possible. Ìkan ló máa fara mú. Inú mi dẹ̀ dùn wípé ẹ ti wulẹ̀ mú.
I'm a Muslim before anything else.
Akéde, you be crook. Ṣe understand? Ṣe rí, mo ti máa ń sọ tẹ́lẹ̀, mo tiẹ̀ ti sọ lánàá nínú ọ̀rọ̀ tí mo sọ. Mùsùlùmí tí ẹ gbà tó jẹ́ àkọ́kọ́ nù láìfún yín lè máa fi máa tó kọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ bá dẹ̀ jẹ́ láyé yín, nítorí ẹ sọ wípé ẹ ẹni tí tó bá pàtẹ́nì mọ́ ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ idolatry, ẹ fara mọ́. Èmi dẹ̀ nígbàgbọ́ wípé ibì kan ló máa ti bí nílẹ̀ Yorùbá yìí, ó dẹ̀ máa ní àṣà àti ìṣe tó ń ṣe lágbolé yín. Brother, ẹlòmíì máa ń rò pé ká máa sọ Yorùbá lẹ́nu, ká máa sọ ọdún náà pẹ̀lú, but ìyẹn ò tún ń ṣe ìjẹ́ Yorùbá. Èèyàn lè máa sọ Yorùbá lẹ́nu àbí kọ́ béèyàn sí ilẹ̀ Yorùbá, ọdún náà yẹn náà tún pẹ̀lú yẹn náà, yẹn gọ́sẹ̀ number one. But ìwọ tó wá bí sílẹ̀ Yorùbá, báwo ló gbé àṣà àti ìṣe ìlú yẹn lárugẹ, àṣà àti ìṣe ilẹ̀ yẹn lárugẹ, àṣà àti ìṣe agboolé yín lárugẹ? Nítorí èmi mọ̀ wípé kò sọ́gbọ́n, kò sí ọmọ Yorùbá kan àbí kò ságbolé kan lẹ̀ Yorùbá yìí tí wọ́n ti máa ní èèyàn tó jẹ́ ancestors wọn. Kò ní sí òòṣà tí wọ́n máa ní lágbolé wọn. Tẹ́ ẹ̀ bá ti lè ní àáfà, á jẹ́ pé ẹ̀ ń ṣọmọ Yorùbá, ó kọ̀ jẹ́ ọmọ Yorùbá àfẹnujẹ́lẹ́jẹ́. Ọ̀rọ̀ tí mò ń sọ bẹ́ẹ̀, ó ṣe é ṣe kó má yé yín. Èèyàn ò lè jẹ́ mùsùlùmí 100 kó sọ pé òun fẹ́ claim Yorùbá 100. Ìkan máa takora wọn, omi òkun àtọ̀sà ní tọ́ọ̀lì ever meet láyé. Ṣé understand? So ẹ jẹ́ tún gbọ́rọ̀ mi tẹ́ tún sọ kí tún fún yín lésì.
There's no doubt Yoruba culture is incredibly rich, and the Yoruba people are known for their intelligence. Naturally and traditionally, Yoruba dislike being led. This independent spirit is in our blood and is something I'm proud of because it makes me a leader everywhere I find myself. That is why Yoruba is dominating the world. We are found all over the world and we are leading wherever we find ourselves. That is our inbuilt, that is in our blood, that's our spirit and our origin.
Inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tá a fa ìsọ̀n bíi pé A wà intelligent. So àáfàá wa gbé sí dèdè làkàyè pé irú àwọn Arábù tó jẹ́ wípé tá a bá tiẹ̀ sí nígbà ayé ìgbà tánàbì lọ́lá, at least à ń rí àwọn tó sọ wípé àwọn wá láti ilẹ̀ Arábù, à ń rí wọn nísìn, àwọn náà dẹ̀ ń rí báwa náà ṣe rí nsìn. Ṣé understand? For example, tẹ bá sọ pé bàbá ńlá yín, mi ò ní láti mọ bàbá ńlá yín tí bá ti ń rí yín, àfà. Nǹkan tẹ̀yin bá ń ṣe ló máa torí mo mọ̀ wípé gbogbo wà tẹ̀ ń wù yẹn, àtàrà àwọn bàbá ńlá yín lẹ ti ń rí. Ṣe understand? So mi ò actually ní ìdí bàbá ńlá yín kí tó lè mọ irú èèyàn tí bàbá ńlá yín jẹ́ lẹ́yìn ìgbà tí mo ti rí yín lọ́dọ̀. Nísìnyí, ǹjẹ́ àwọn tó ò ní wà bí Árábù, ǹjẹ́ àwa tó jẹ́ wípé bẹ́ẹ̀ sọ́nbì táwa intelligent, ṣó wá lẹ́tọ̀ọ́ káwa táwa intelligent káwa máa tẹ̀lé ẹni tó ní intelligent? Torí ẹ̀ ń sọ wípé Yorùbá ní intelligent, adẹ̀ ní culture tó wà òkè, ṣó dẹ̀ wá yẹ fáwọn táwa ní culture tó wà òkè ká máa tẹ̀lé àwọn tó ní culture tó wà òkè? Àfà, ẹ̀ tún gbé sí dédé làkàyè, ẹ jẹ́ tún gbọ́rọ̀ mi.
One area where we face challenges is in our history, as they are not traceable and they are not well documented.
Tọ́rọ̀ máa ti máa boomerang lélẹ̀. Àfà sọ wípé nílẹ̀ Yorùbá, àwa ò ní ìtàn tó ṣe trace, tó wà traceable. Àfà, ẹ má Yorùbá lájọ pera wa. Àfà, Yorùbá ní Yorùbá lèmi náà, ṣe understand? Bẹ́ẹ̀ ń ṣe sọ̀rọ̀ yìí, tí Yorùbá àpapọ̀ bá tiẹ̀ ní ìtàn tó wà traceable, ǹjẹ́ lágboolé ti yín, àfà, ẹ̀yin ní ìtàn tó wà traceable? Ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀ láti agboolé yín. At least mo mọ̀ wípé èèyàn kan ló máa bí yín, èèyàn kan náà kẹ́ ló máa bí ẹni tó bí ẹ̀yin. Òkè ìtàn wo ni wọ́n kọ sílẹ̀ fún ẹ̀yin tẹ́yin fi mọ̀ wípé èèyàn báyìí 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 ni bàbá ńlá yín? Tẹ́yin bá ń demand wípé tọ́ ọ̀bá tí kọ nǹkan sílẹ̀ o, kò tí lè legit o, ẹ̀ tí lè gbà fún nǹkan tọ́ ọ̀bá kọ sílẹ̀. Ǹjẹ́ forefathers ń sẹ́yìn wọ́n kọ̀ nǹkan tẹ́yin fi mọ̀ wípé ancestors ń ní irú èèyàn báyìí? Ẹgbẹ́ ọ̀rọ̀ tí mo sọ ó ṣe é ṣe kó kọjá ìlàkàyè, torí akéde má sọ̀rọ̀ láti realm 25, ó ṣe ṣe kẹ́yìn wà ní realm 2, but èmi máa gbé yín sí realm 29 so that ẹ lè understand. Má tún gbé yín ju normal realm takéde wà lọ. 25 ni mo sọ bọ̀, máa gbé yín lọ sí realm 29 so that a lè pàdé lókè tété. Kí ni àwọn ìtàn táwọn agboolé yín kọ sílẹ̀ fún ẹ̀yin tẹ́yìn tẹ́ fi mọ̀ wípé bàbá tó tẹ̀ bí mi yìí, bàbá mi ni? Tó o bá jẹ́ wípé wọ́n sọ fún yín pé, "À, èmi mo bí ẹ o," ẹ dẹ̀ gbà wípé bàbá yìí ló bí mi lóòótọ́, ó ṣe wá ní í ṣe pé tó o bá tí kọ̀ọ̀kan lẹ́yìn ò tí ì ní gbàgbọ́ wípé nǹkan yẹn bẹ́ẹ̀ ló ṣe ṣẹlẹ̀? Àáfà, ẹ provide ìtàn tó sọ nípa àwọn bàbá ńlá yín, bọ́ yẹn ń bọ̀, bọ́ yẹn jẹ́ Yorùbá, ẹ ṣàlàyé fún wa, àfẹ́ gbọ́. Ẹ jẹ́ tún gbọ́ nǹkan tẹ́ tún sọ ń bò mí. Ẹ jẹ́ tún gbọ́ nǹkan tẹ́ tún sọ ń bò mí.
Instance, some Yoruba claim that we are the first human on earth, which is not true. It's not true. We are not the first human on earth. Ẹ má jẹ́ ká tanra wa. Ọ̀rọ̀ lẹ́sílẹ̀ lélẹ̀, ẹ má jẹ́ àtanra wa. We are not the first human on earth. Àwa kọ́ lẹni àkọ́kọ́ lórílẹ̀. So that history is wrong. There's something wrong. It's either Yoruba cut ties or eradicate their origin. Someone should go and read that story. It's not making sense and it's not traceable.
Brother, ọ̀rọ̀ ilé sílé tẹ̀sán bí ló tún máa fún akéde láàyè láti lè bá yín sọ̀rọ̀. Àáfà, ṣẹ́ rí, tẹ́yìn ò bá ṣe research yẹn mí pé àwọn kan ò ń ṣe. Ẹ wá mú ìwé yín, ẹ wá kọ gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ sílẹ̀ yìí. Mi ò mọ̀ bí ẹ ti gbọ́ nípa ghost DNA. Àáfà, ẹ wá lọ béèrè kí ni ìtumọ̀ ghost DNA, àwọn wo ló ní ghost DNA nínú ẹ̀jẹ̀ wọn. Mo láyọ̀ láti sọ fún yín pé Yorùbá jẹ́ kan tó jẹ́ wípé wọn ò mọ ibi tí wọ́n ti ń bọ̀, wọ́n kàn mọ̀ wípé àwọn ẹni tí wà ti pẹ́. Kí la dẹ̀ tún nídìí? Àwọn tó sọ fún wa wípé ilẹ̀ Yorùbá ló ti bẹ̀rẹ̀, wọ́n ti sọ̀rọ̀ yẹn tá a ti ń gbọ́ pé ilẹ̀ Yorùbá ìyá wa ní the first human tó kọ́kọ́ bẹ̀rẹ̀, to the extent wípé ghost DNA tún testify sí pé nǹkan yẹn lóòótọ́ ni o, àwa ni ẹni àkọ́kọ́. Ṣẹ́rí, èmi ò fẹ́ sọ pé China kíní kan, àwọn Igbo, torí olúkálukú máa defend the territory ẹ̀ ni. Ṣé ọ̀nà bọ́ kò kàn tọ́ sí ẹnu ọmọ Yorùbá láti máa sọ wípé Yorùbá òun ṣe ni àkọ́kọ́, ó dẹ̀ sọ wípé òun ṣọmọ àlè. Brother, ẹgbẹ́ sí dèdè làkàyè. Ọ̀rọ̀ tákéde bá ń sọ, àtòdì ọ̀hún ló ti wà, kò ń ṣe nǹkan tí mere person kọ́ lè máa sọ jáde. Èèyàn tó bá dẹ̀ tí Ọlọ́run bá kó sínú kò lè gbọ́hùn tí akéde ń sọ, kò lè gbọ́ nǹkan tí akéde ń sọ. Ẹ tún gbé sí dèdè làkàyè, ẹ tún máa sọ̀rọ̀ kí n máa fún yín lésì.
I think this fabrication of stories in our blood. The early Yoruba Islamic scholar, when they embraced Islam and they are preaching Islam to other people, when they were asked about something they don't have knowledge about, they cook up story to back their question, which is very wrong. It is when we start learning that's when, oh, this story is fabricated, this story is not genuine, it's not making sense, and we remove it, because they only use that as a way to protect themselves from being defeated.
So ẹ̀yin tẹ̀ mọ̀ wípé àwọn story kan nínú Islam náà wà fabricated, bíi Alukuran ò lè jó, ká dẹ̀ mọ̀ wípé ó ń jó burúkú, ó jó ju petrol lọ. Bíi wípé ànábì máa wà níbì kan, ó máa máa wá wájú, ó máa máa wọ ẹ̀yìn láyé pólúwa ẹ̀ ní side mirror àbó ń lo ó ní 360 camera. Bíi wípé ànábì bá òkú, ó bá ó sọ pé igi ó èèyàn kan lọ bá ànábì pé ṣé igi máa ń forí balẹ̀ fún, tí ànábì sọ pé kó lọ bá igi, igi náà dẹ̀ dìde, ó dẹ̀ ń lọ igi, igi, igi wá lọ bá ànábì. So ẹ̀yin náà mọ̀ wípé gbogbo yẹn náà cock and bull story ni, kò real. But èmi láyọ̀ láti sọ fún yín pé kò sí nǹkan tí ilẹ̀ Yorùbá sọ tó ó ṣeé ṣe kí àwọn bàbá ńlá tiwa kọ́ máa pass it down orally, kọ́ máa kọ sílẹ̀. Kò kẹ́ ẹ ṣe pé bí àwọn ọ̀kọ́ sílẹ̀, ó wà nínú ẹ̀kọ́ Ifá, inú Ifá ló wà. Ǹjẹ́ ìtẹ̀ gbìyànjú láti lọ sínú ẹ̀kọ́ Ifá náà? Ǹjẹ́ ìtẹ̀ gbìyànjú pé ẹ tẹ̀ fẹ́ mọ Ifá? Nítorí ní ẹ ti gbé ìjẹ́ mùsùlùmí síwájú anything tẹ́ ẹ bá jẹ́ láyé. Ẹ ti rí anything tó bá pàtẹ́ mọ́ ilẹ̀ Yorùbá as aburú. So nǹkan tó lè jẹ́ kẹ́ lọ kọ́ ẹ̀kọ́ nípa Ifá nìyẹn, tó ẹ mọ̀ wípé ètò ìwé tẹ́ gbé sọ́wọ́ tó jẹ́ Àlùkùránì jẹ́ kẹ́ máa rí Ifá bí nǹkan tó dáa. Afa, ẹ tún gbọ́ akéde kúrúkù ní ẹsẹ̀ ṣóyè yín, but ẹ má ti jẹ́ kí n sọ̀rọ̀ jù torí ọ̀rọ̀ òkú òkú nìbọn máa ń ro. Ẹ jẹ́ tún gbọ́ nǹkan tá a fa ìtúsọ.
When I see people talking about the history of Yoruba, I always love them and admire them so deeply. Like Washere on Instagram, Ọmọ Bíbí Ire Kò Ṣeé Fowó on TikTok, and Science Yoruba on Facebook, and host of them. Anybody that is embodied with the Yoruba culture, I love them so deeply.
Ṣẹ́rí àfa, for the fact pé ẹ mẹ́sàn gbogbo àwọn tẹ dárúkọ yẹn, inú mi dùn pé ẹ tẹ̀ tí nífẹ̀ẹ́ sí àwọn nǹkan kan tó pàtẹ́nì mọ́ ilẹ̀ Yorùbá. Ó ṣeé ṣe kí ayé yẹn yí padà sí eré. Ẹ mọ̀ pé ó ṣeé ṣe kẹ́ ti lọ fà sílẹ̀ Yorùbá pẹ̀lú fídíò àwọn tẹ́ ẹ̀ rí yẹn. Díẹ̀ nǹkan kan ló máa máa fàyàn sílé àwọn yẹn. Ọ̀rọ̀ tẹ àwọn tẹ sọ pé ẹ nífẹ̀ẹ́ sí yẹn, ọ̀rọ̀ wọn ó máa máa fà yín wá sílé before kí ọ̀rọ̀ tí akéde sọ kó tó lè yé yín.
Aside from the people that are causing nuisance on the social media.
Àbí nuisance bíi ti akéde yìí, torí èmi mọ̀ wípé mò ń cause nuisance gan. Tó bá yẹ pé award nuisance wà ní ẹ̀kọ́ gbé fún akéde, akéde gbà, ìwọ ni king of nuisance. Ṣe rí ọ̀rọ̀ tiwa ó lè ṣàmá lè tà létí yín, but for the fact wípé ẹ̀ ń kó ọ̀rọ̀ àwọn wàá ṣeré Yorùbá science, tẹ́ ẹ̀ ń kó ọ̀rọ̀ wọn jẹ, tó bá pẹ́ tó bá yá, ọ̀rọ̀ tí akéde ń sọ ó máa tó yé yín. Torí ṣe rí àwọn yẹn, iṣẹ́ tó Elédùmarè gbé sáwọn yẹn lọ́wọ́ nìyẹn, káwọn yẹn fa èèyàn tó ti jìnnà sílé kó fà padà wá sílé. Ṣe ìtẹ́yìn bá tó wá fẹ́ súnmọ́ tòsí ilẹ̀ Yorùbá, lọ̀rọ̀ tí akéde máa ṣe, tí ọ̀rọ̀ tí akéde ń sọ ó máa ṣẹ̀ wá yé yín, torí ẹ ti wà ní sàkání ilé.
The misconception which I want to clear is what he mentioned about Eshu. The fact is that Eshu is not Shaitan. In fact, Shaitan and Eshu has no true comparison. Shaitan is superior more than Eshu.
Ẹ̀yin tí akéde, ẹ tún máa ń gbọ́ nǹkan tá a fa ìsàn bí wọn ò mọ̀ wípé ṣe lọ́ọ́ ṣù tara wọn lẹ́sẹ̀. Àwọn lọ́kọ́ sọ wípé Shaitan is not Èṣù, àbí Satan is not Èṣù. Ẹ máa gbọ́ o, nǹkan tó sí nínú Yorùbá cosmology, ẹ wá sọ wípé Shaitan is more superior than Èṣù. Àáfà, ẹ gbé sí dèdè làkàyè. Ṣé rí, èèyàn lè ka gbogbo ìwé ilé ayé ìtàn kó má ní kankan lórí, torí ọpọlọ ọlọ́pọlọ ló kà. Báwo ni wọ́n ṣe máa fún ara ẹgbẹ́ ọpọlọ ẹ kalẹ̀ kí wọ́n náà máa wò pé òkè ó máa question ara ẹ? Òun ni akéde ń sọ, ó lè ti mọ gbogbo ìwé ilé ayé ìtàn kó o pò ti mọ̀ tán. F9 ní nítorí pé ọpọlọ ọlọ́pọlọ ló lọ kà. Ìwọ fún ara ẹ ò gbọ́pọlọ ẹ kalẹ̀ kó a máa question ọpọlọ tó bá ní. Ah, ọ̀rọ̀ akéde lọ fà, nítorí àáfàá ìlú sọ wípé Shaitan is not Èṣù. Àpò tí ọ̀rọ̀ takéde ò bá sọ, tí ọ̀rọ̀ takéde ń sọ tó bá yé yín àáfàá, it's just like pé kí n máa sọ wípé the king of England is more superior than Ọọ̀ni of Ilé-Ifẹ̀. Àwọn méjì wọn ò jọ sí ní ìgbèrí kankan náà. Báwo lẹ máa ṣe máa compare àwọn méjèèjì? So but nǹkan tó mú àáfàá yìí máa compare ni wípé ìjẹ́ mùsùlùmí tó ti gbé sọ́kàn. So anything tó bá rí ilẹ̀ Yorùbá, wọ́n ní láti kọ́kọ́ gbé sínú Alukuran. So gbogbo nǹkan tó bá wà nínú Alukuran, ó senior nǹkan tó bá ń lẹ̀ Yorùbá. Nǹkan táfà yìí sọ nìyẹn tó mọ̀. Àfà, ah, akéde mò ń gbóná. Èèyàn tó bá fọ akéde, ó máa ready láti jó. Ọ̀rọ̀ tí akéde ń sọ, tí akéde bá sọ tán ló máa ṣe wá yéèyàn. Ọ̀rọ̀ táfà yẹn sọ bí ọ̀rẹ́ ṣe ṣe kó má yé, but tí àfà bá wo fídíò mi, á mọ̀, ah, bọ̀bá akéde yóò gbóná. Mo gbóná, mo ń yọrùkú o. Kò ń ṣe tèmi náà. Àwọn baba ńlá tí akéde, àwọn Èṣù, Ọbàtálá, Ògún, Ṣàngó, Ọya, àwọn ìyá ńlá wa nìyẹn.
Àwọn ló kó sínú akéde tákéde fi ń sọ̀rọ̀, kó ń ṣe agbára tákéde.
Eshu is human being that later turned into an idol by the Yoruba. But Shaitan is a jinn. Nobody has ever seen Shaitan before. But I will say maybe Shaitan impersonated Eshu after his death. I don't know. So Shango, Eshu, Oya, Obatala, Orunmila, these are the heroes of the Yoruba and the inventors of the Yoruba people. They are highly intelligent and we have warriors among them.
So àáfà ìtẹ̀ ẹ̀gbà wípé gbogbo àwọn tó dárúkọ nínú fídíò yìí pé they are highly intelligent. So àáfà, ẹ̀yin mùsùlùmí, ṣe ń gbọ́ lẹ́nu àáfà yín pé àáfà yìí confirm pé àwọn tí ó dárúkọ yẹn wà highly intelligent? Àáfà, mo pàtẹ́wọ́ fún yín. Ẹ jẹ́ wá gbọ́ nǹkan tẹ́ máa fi end ẹ̀.
The best way the Yoruba people think they can commemorate them is by worshiping them after their death, which is very wrong.
Ẹ máa wo bí táàfà ẹ lọ land ẹ̀ sí, mo mọ̀ pé wọ́n máa fuck up ṣá. Àáfà, ẹ kọ́ lọ mọ ìyàtọ̀ láàrin worship àti venerate. Àwa ò worship. Ṣẹ́ rí problem tí a máa ń ní pẹ̀lú àwọn mùsùlùmí wípé wọ́n máa máa lo ìgbésí ayé àwọn Arab, wọ́n máa fi máa jọ́jà wá ń bí ojú tó lúkálukú dẹ̀ fi ń wò nǹkan. Bí Yíbò àti Yorùbá ṣe súnmọ́ra wọn tó, nǹkan míì tá à ń ṣe bí wọ́n ṣe ń lẹ̀ Yíbò, ó kò lè fara pẹ́ra wọn tó jẹ́ wípé kò tẹ wàá mì ní the same thing. Ṣe understand? Nílẹ̀ Yorùbá, kò síyàn tó ń worship Ṣàngó. Wọ́n ń sin Ṣàngó, wọ́n máa ń bọ wọ́n ni. Mi ò mọ́jọ́ tá a máa tó sọ yìí. Àfà, ẹ lè sọ pé ẹ̀ ń gbọ́ wà ṣeré, ẹ̀ ń gbọ́ Yorùbá science, so ẹ tí ì tó understand wípé Yorùbá ò ń worship àwọn nǹkan yìí. Yorùbá máa ń venerate wọn ni. Bẹ́ẹ̀ ṣe máa ń bọ̀wọ̀ fún bàbá àtìyá yín, bí ẹ ṣe máa ra nǹkan tó jọjú fún àwọn òbí yín so that wọ́n á lè ṣàdúrà fún yín, wọ́n á lè gbàdúrà fún yín, so that ẹ nígbàgbọ́ wípé àdúrà tó bá ṣe fún yín, ó máa ní ìtẹ́wọ́gbà ju tẹ̀yin fúnra yín bá ṣe lọ, torí ẹ ní òye pé àwọn tún súnmọ́ ẹlẹ́dàá yín ju ẹ̀yin fúnra yín lọ. Àfà, ọ̀rọ̀ tí mo sọ mọ́, ó ṣe ṣe kó má tún yé yẹn jẹ́ tún là á ń bẹ̀ kẹ́lẹ́ bá mọ̀ pé akéde ń gbóná gidi gan. Mò ń gbóná bí radiator tó ti sá many miles. Ṣé rí àwọn òòṣà yìí, à ń sìn wọn, a máa ń bọ wọn ni, torí a nígbàgbọ́ wípé àwọn ló súnmọ́ Elédùmarè ju àwa lọ. Bẹ́ẹ̀ ń ṣe nígbàgbọ́ nínú ànábì, ìṣe lẹ́yìn venerate ànábì, kò yẹ pé ẹ̀yin worship ànábì. Bẹ́ẹ̀ ń venerate ànábì náà làá náà ṣe ń venerate àwọn tilẹ̀ wa, torí àwọn ló jẹ́ ká mọ Elédùmarè. The only thing tí ẹ lè sọ fún mi pé àmọ́ Ọlọ́run ilẹ̀ Yorùbá ni wípé tẹ bá sọ fún wa wípé Islam ló jẹ́ ká mọ Elédùmarè, ló jẹ́ ká mọ nǹkan tó ń jẹ́ Elédùmarè. So tá bá ti lè mọ Elédùmarè before kí Islam tó dé, àfà, èèyàn kankan ò lè wá sọ fún àbámá máa rí ojú Elédùmarè. Mo dánu, mo dákẹ́ bí